Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá, ẹ̀yin bàbá wa, ẹ gbọ́dọ̀ bá wa fi ojú tó ọ̀rọ̀ yìí o. Ẹ gbọ́dọ̀ bá wa fi ọkàn síbi ọ̀rọ̀ yìí. Kò ń ṣe nǹkan tá a kàn lè fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní tẹ́ ẹ bá kàn rò pé ìyá tó bí wèrè ó kú, instead kẹ́ ẹ wá ran ìyá yẹn lọ́wọ́, kẹ́ ẹ ran wèrè yẹn lọ́wọ́, kẹ́ ẹ bá sìn ìyá ẹ̀, tẹ́ ẹ bá ní kí wèrè ó sin òkú ìyá ẹ̀, ó máa ṣe bó bá ṣe fẹ́. Kí ni nǹkan tá a lè sọ lórí ọ̀rọ̀ àwọn mi ìmọ̀rú sábà kùn wọ́n ní fake prophet ní, àbí ká sọ pé bóyá wọn ríran dáadáa mọ́, àbí abẹ́yìn rò pé òótọ́ ọ̀rọ̀ náà ń sọ ni? Because lára àwọn wòlíì tí wọ́n sọ pé wọ́n ríran yìí, wọ́n rí àwọn ìran kan, because mi mọ̀ lọ́dọ̀ tèmi, mo lè pè ní ìran èké. Yes, ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́yẹn. Èmi lè sọ pé ìran èké ni. Ṣírú àsìkò yìí ló yẹ kí wòlíì kan máa sọ pé òun ríran pé inú ẹgbẹ́ kan tí Naomi wà àti inú ẹgbẹ́ kan tó Oríyọmí wà, wọ́n fẹ́ fi ọmọ dájọ́, pé so wọ́n fa àwọn ọmọ yẹn dájọ́ ni? Wọ́n mẹ́ṣẹ́ àwọn wòlíì bíi méjì kan, but wọ́n dárúkọ Prophet Tibetan yẹn náà pé àwọn náà ríru àwọn ìran bẹ́ẹ̀ yẹn. Mọ́mí wa Alhaja Daudu, ẹ káàbọ̀ sórí ètò mà. Alhaja Daudu láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìyá àdínní QH Radio, akínpẹ́, káàbọ̀ mà. Mr Samuel Ajírere QH Radio láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò. Ambassador láti South Africa, ẹ káàbọ̀. Mr Seun látàgègè, akínpẹ́, káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ àwọn wòlíì tó fẹ́ máa bára wọn jà látàrí pé wòlíì kan òun lòun ríran pé inú ẹgbẹ́ ni àwọn tó organize program yẹn wà, Queen Naomi wọn ló wà nínú ẹgbẹ́ ni, Oríyọmí náà wọ́n nínú ẹgbẹ́ kan ló wà, pé gbogbo àwọn ọmọ tẹ́ ń wò yẹn, wọ́n náà fi dájọ́ ni. Àwọn tàbújá wa ń kọ́ ṣáà náà fi tọ̀dọ̀ wọn dájọ́ ni. Ó wá di nǹkan tó jẹ́ pé wòlíì bíi tiwọn náà ló tákù wọn, tó wá ń sọ fún wọn pé nǹkan tó ń sọ yẹn ò dáa. Látàrí pọ́n wòlíì wọ́n ti fẹ́ máa ríran èké, wọ́n ti fẹ́ máa rí ìran èké, àti bí àwọn wòlíì ẹgbẹ́ wọn ṣe ń takò wọ́n, tọ́rọ̀ náà wá fẹ́ máa dìjà. Instead kí gbogbo wọn kán jọ pa ohùn pọ̀, kán máa fàdúrà ránṣẹ́, kán dẹ̀ sọ pé òkè o, ibi tọ́rọ̀ dé dúró yìí o, ẹ jẹ́ kí gbogbo wa ká máa gbàdúrà papọ̀ o, kọ́ ló ń bá wa yọ àwọn people yìí o, because tẹ́ń tó dé la rí o, àmọ́ tẹ́ń tó ń bọ̀. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú irúfẹ́ àwọn wòlíì tí wọ́n máa ń rí irú àwọn ìran báyìí? Níta torí ẹ̀ wá sórí ètò lọ́sàn-án yìí òun nìyẹn. Mo ti ń wo ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ pé bóyá ká má sọ̀rọ̀ nípa ẹ̀, but tá a bá ní ká fi òkú ìyá wèrè sílẹ̀ fún wèrè, wèrè ó ba nǹkan jẹ́ o. Ó yà mí lẹ́nu pé mo lè rí ẹni tó pèrè lágbàlagbà, tó pèrè níránṣẹ́ Ọlọ́run, tó dẹ̀ lè máa sọrú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jáde pé àwọn ọmọ tó kú yẹn o, Queen Naomi wà nú ẹgbẹ́, Oríyọmí náà wà nú ẹgbẹ́ kan. Ṣé ká béèrè pé ṣé bàbá wòlíì yẹn náà wà nú ẹgbẹ́ kan làwọn ṣe mọ̀ ni, àbí báwo làwọn ṣe mọ̀ wípé àwọn people yẹn wà nú ẹgbẹ́ kan náà ṣe fi ọmọ tó kú dájọ́? Ìbéèrè nìyẹn. Níta torí ẹ̀ wá sórí ètò nìyẹn tí mo dẹ̀ fẹ́ kẹ́ jájọ fòye gbé, ẹ jájọ fòye digest ẹ. Hello sir.
Aláàjì.
Ẹ mà káàbọ̀ sórí ètò, ambassador. Ẹ káàbọ̀ sir láti South Africa.
Àwa ni ọ̀sán ọ̀sán làwa wà ní báyìí ò ní South Africa.
Ok, ọ̀sán làwọn náà wà.
Ok, mo kí yín o.
Yes sir.
Mo kí yín pé ẹ kú palẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
Ọdún yà bá aláyàtà láfíà.
Àmín.
A ní ṣe pẹ̀lú bànújẹ́.
Àmín sir.
Àwọn tó sì wà láti ní àhámọ́ àwọn ọlọ́pàá. Ọlọ́run ọba á dáwọ́lé wọn.
Àmín, àmín.
Ọlọ́run á dáwọ́lé wọn.
Àmín.
Nígbà tó bá fi dìwò yìí, nígbà tí gbogbo iṣẹ́ bá táwọn òṣìṣẹ́ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà, wọ́n á tú wọn sílẹ̀ lórúkọ Ọlọ́run.
Àmín, àmín. Àti ẹ̀ ti ń gbọ́, àti ń gbọ́ àwọn ìròyìn kan tó dẹ̀ yẹ pé bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Tẹ́rí ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, sẹ́rí kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ gángan, kí ìṣẹ̀lẹ̀ Ìbàdàn yìí tó ṣẹlẹ̀, tí sẹ́rí tẹ́ bá parí ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ pé máa yìí tó ní Àṣàbí Àṣàbẹ, ẹni pé kó fún ní video clips, ẹni pé kó fún ní video clips kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, ohun tí wòlíì Adébáyọ̀ Ṣẹ́gun sọ kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Tí a gbọ́ mi, ẹ kọ́kọ́ dìyẹn mú number one. Kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ Ìbàdàn tó ṣẹlẹ̀ yìí, ipe kó fún yín ní video clips yẹ kẹ́ ẹ wò ó. Sẹ́ni ní nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ohun tí Prophet Ṣẹ́gun Adébáyọ̀ sọ lórí Oríyọmí àti Queen Naomi, ó ní wọn ò mú ọ̀rọ̀ kan nípa ẹ̀. Sẹ́ni gbogbo àwọn orí tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n mú Ọlọ́run lékè. Mo ti rí wọ́n kẹ́, mo ti rí pásọ̀ kan tó ti jáde tọ ẹni tẹ́ dárúkọ ẹ, Prophet Tibetan, pé kò rí ìran gidi rí sí Nàìjíríà, ipe kò rí ìran gidi rí sí àwọn ẹ̀dá alàyè tó wà Nàìjíríà.
ń sọ fún yìí, nítorí mo wo kí ẹ lọ social media, lórí YouTube mo ti wò ó. Ó ní pé Tíbẹ̀tẹ̀, ó ní pé kò rí ìran gidi sí Nàìjíríà rí. Ṣe rí ìran tó ń rí yẹn, ẹ má jẹ́ ká fi yẹn bara wa. Ẹ jẹ́ ìran yẹn, ẹ jẹ́ ká àwọn èèyàn máa sọ pé tó bá ti sọ̀rọ̀ fẹ́lòmíì, wọ́n á ní pé tiẹ̀ ni. Ẹ jẹ́ ká kà sí pé rẹ̀ tiẹ̀ ni, kì í ṣe tàwọn tó wà nílé. Wọ́n sọ tinútinú wọn ni. Ibùdó ní àná tí Professor Ṣẹ́gun Adébáyọ̀ tó ń ṣe service lánàá, mo tún wò pé kí ló fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Ó sọ pé òun rọ ìjọba pé àwọn èèyàn yóò mọ ẹ̀kan nípa ẹ̀. Wọ́n kàn wá àtàmọ́ mọ́ àtàmọ́ ni, wọn ò mọ ẹ̀kan nípa ẹ̀. Sẹ́rí, ẹ má jẹ́ ká tẹ̀lé gbogbo àwọn àfáà tó sọ pé wọ́n lò wọ́n. Ṣé àwọn ará Àbújá nìkan ẹ bẹ́ẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ yín wípé sí wọ́n lo tààrà sí àwọn Oríyọmí ẹ̀ lọ́lọ́ sí tàbújá náà, tí wọ́n lo àwọn ọmọ Àbújá àti ti Anambra? Ṣé àwọn Oríyọmí ẹ̀ lọ́lọ́ sí yẹn náà? So sẹ́rí kíní ẹ̀ coincident ni. Àwọn tó ṣiṣẹ́ yẹn ọ̀tọ̀. Ẹ má yẹ ká wọ́n kàn fẹ́ fi bà wọ́n lórúkọ yẹn, wọ́n fẹ́ fi blackmail wọn ni. Èmi sọ fún yín nírọ̀lẹ́ yìí, wọ́n fẹ́ fi blackmail àwọn èèyàn wọ̀nyí ni. Ṣùgbọ́n ògo táwọn èèyàn rí tó fẹ́ bàjẹ́ ni, ògo yẹn ń kọ́, ó sì padà máa tàn ni. Aláàjì, ẹ fọkàn yín balẹ̀. Sẹ́yìn gbogbo tí wòlíì tí bẹ̀tẹ̀ sọ tẹ́pá lọ, gbogbo prophecy ẹ̀ tó ń sọ, kò sí ètò wà accurate. Sẹ́yìn tó sọ̀rọ̀ nípa pé ìṣẹ̀lẹ̀ kẹ́ fẹ́ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kẹ́ fẹ́ ṣẹlẹ̀, tí wòlíì yẹn tẹnumọ́ pé ìṣẹ̀lẹ̀ kẹ́ fẹ́ ṣẹlẹ̀, ó sọ pé ìṣẹ̀lẹ̀ kẹ́ máa ṣẹlẹ̀, pé plane máa já. Ẹ wo, plane méjì ló já ní oṣù táwa yìí before Christmas, plane méjì ló já. Gbogbo ohun tó sọ, ó wà accurate. Lórí tàwọn Oríyọmí yìí, ó sọ ní pé wọn ò mọ nǹkan nípa ẹ̀. Ohun tó yẹ kémi believe nìyẹn, wípé wọn ò mọ nǹkan nípa ẹ̀. Àwọn èèyàn ló ṣiṣẹ́ yẹn, àwọn tó ṣiṣẹ́ yẹn lọ ṣe rọ́ láti ta ni, kì í ṣe inú wọn, kì í jẹ́ pé àwọn Oríyọmí mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí. Ìfẹ́ inú kan ni wọ́n fi ṣe kinní yìí. Àwọn èèyàn ló fẹ́ sọ̀rọ̀ mọ́ àbí báàlẹ̀ àwọn àgbàlagbà máa Sọ̀rọ̀ di bí mọ́ lọ́wọ́ ni.
Wọ́n fẹ́ sọ oore di bí.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ oore wọn, wọ́n sọ di bí mọ́ ọ lọ́wọ́ ni. Aláàjì, ẹ fọkàn balẹ̀. Sẹ́ni gbogbo tí Prophet Tíbẹ̀tẹ̀ ń sọ yẹn, ẹ pé Àṣàbí, ẹ pé ẹni pé kó fún clips kí ìṣẹ̀lẹ̀ Ìbàdàn yìí tó ṣẹlẹ̀, ohun tí wòlíì yẹn sọ lórí Ṣẹ́gun Adébáyọ̀ àti nígbà tó ṣẹlẹ̀ ní Wednesday tó sọ ní Wednesday, ẹni pé kí Àṣàbí ẹ béèrè lọ́wọ́ ẹ, ẹ máa rí i pé ìbẹ̀rẹ̀ ti máa rí òdodo ọ̀rọ̀. Wọn ò mọ ọkẹ́ nípa ẹ̀. Ṣé principal náà mọ̀ nípa ẹ̀? Sí principal náà lọ fún ọmọ dájọ́ ni? Principal school tí wọ́n lọ ṣe nǹkan bẹ́ẹ̀, sọ́wọ́n náà tó fi ọmọ dájọ́ ni?
But
Àwọn ẹgbẹ́ kíní wà clearing.
Ambassador.
Kíní wà clearing. Wọ́n pè nǹkan ní aago 10, àwọn yẹn ti wà ń bẹ̀ ní òru ojúmọ́.
Ambassador.
Ṣe nǹkan sì ń sùn lọ́wọ́ nílé rẹ̀, ó ń sùn lọ́wọ́. Àwọn yẹn sì ti wà níbi tó ti fẹ́ ṣe nǹkan. Ibo báwo ṣe ṣe ẹni tó bá fẹ́ ṣe nǹkan, tó bá fẹ́ ṣe kàbá ẹ̀ tó máa sùn, tí wọ́n máa retí result ni. Nígbà òkè mo ti ṣe, mo ń retí result. Ṣé ní gbogbo tí wọ́n ń sọ yẹn, ẹ aláàjì, ẹ má jẹ́ kí wọ́n fi ba ayọ̀ ọdún tuntun tó ń bọ̀ jẹ́. Ohun tí màá sọ nìyẹn.
But
Wọ́n fi ba ayọ̀ ọdún tó ń bọ̀ jẹ́.
Ambassador, ìtí mo fẹ́ sọ sí ni pé, ṣé ẹ mọ̀ pé àwọn wòlíì ta ni wọ́n ríran èké yẹn, àwọn náà ní àwọn followers tí wọ́n tó ń gbọ́ wọn, tó ń tẹ̀lé wọn? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Now, kí la lè sọ now tí mo fẹ́ sọ, tí mo fẹ́ fàyọ?
Ọ̀pọ̀ tí ń dá lóhùn.
Hello, sir.
Ọ̀pọ̀ tí ń dá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà.
Wọ́n ti ń dá lóhùn.
Mo ń bọ̀ sà, ẹ máa gbọ́. Ìtí mo wá fẹ́ sọ ni pé, kí la lè sọ fún irúfẹ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé àwọn wòlíì yẹn, wọ́n dẹ̀ ń gba ọ̀rọ̀ wọn gbọ́? Kí la lè sọ fáwọn?
Ṣẹ́rí àwọn tó ń gbà wọ́n gbọ́, nígbà tójú wọn bá là, èmi gbàdá àkókò ju wọn ètè là. Ṣẹ́rí ẹnìkan sọ lórí tíbẹ̀ tẹ́ pé ẹ member mélòó wà ní chọ́ọ̀chì ẹ̀, àti pé bó ti rí rẹ̀ ṣe gbogbo àmẹ́ àwọn chọ́ọ̀chì, ẹnìkan ló ń rọ òun àwọn tó wà ní chọ́ọ̀chì ẹ̀ pé gbogbo àjẹpẹ́ wọn ń kú ní chọ́ọ̀chì ẹ̀, ipe wọ́n ti rùkú wọlé ni wọ́n rùkú jáde mẹ́ nínú chọ́ọ̀chì ẹ̀. Ipe ẹni tó sọ̀rọ̀ ni pé òun ò rí ìran gidi kó sọ pé "Ah, ọ̀la o, nǹkan báyìí máa, nǹkan jẹrà báyìí máa ṣẹlẹ̀." Ẹni dá lóhùn, ẹni àbí àwọn méjì ló dá lóhùn tí wọ́n ti fún ní àṣà pé a jẹ́ pé chọ́ọ̀chì ẹ̀ ó kẹ́kọ̀ọ́ chọ́ọ̀chì ó tóbi ni, kò sí ìyẹn nu chọ́ọ̀chì ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, èmi wò, mo wo program ẹ̀, ẹni tó ẹnìkan dá lóhùn láti Ìbàdàn, ibi ìkẹ́mọ́ bíi tẹ́nì kejì ti wá ni ẹnì kejì tó dá tíbẹ̀tẹ̀ lóhùn pé ajẹ́ gbogbo àwọn tó wà ní chọ́ọ̀chì ẹ̀, òkú ni gbogbo wọn. So aláàjì, Àní kẹ́ pé Àṣàbẹ YouTube, ẹ máa ó máa fún ní video clip kìíní ẹ bí màá ẹ ṣe ti sọ tí ìṣẹ̀lẹ̀ Ìbàdàn tó ṣẹlẹ̀, even though tó tún máa ṣẹlẹ̀ tó tún wọ̀n Ṣèyí Mákindé again now, ipe kó jọ, ipe sẹ̀ríà lọ, ipe kó jọ, kó má gbà o, kó sì kó àwọn security sí Òkè Ògùn. Ẹ lọ kó tó ṣẹlẹ̀ ní Òkè Ògùn, nítorí èmi náà ẹ̀ síbẹ̀, àwọn ọ̀rẹ́ ti sọ pé no, ó dàgbà. Ṣé bá yọ ní property yẹn jẹ́, ó wà lẹ́kọ̀ọ́.
Ẹ ṣe gan.
Kò gbogbo ọ̀nà tó sọ nínú oṣù ìtawà yìí, oṣù ilé ìtawà yìí, kò sí ètò wà kúrẹ́. Ó ní pẹ̀tẹ́ àwọn Naomi yẹn, Naomi ò mọ kankan nípa ẹ̀. Kọ́ Oríyọmí Hamzat, ó ní púpọ̀ mọ kankan nípa ẹ̀. Ó sọ, ó sọ kojú gárígárì, ó sọ lánàá nínú Sunday service tó ń ṣe lánàá, ó tún sọ again. Ó ní òun rọ̀ ìjọba pé kí wọ́n tú wọn sílẹ̀, wọn ò mọ nǹkan nípa ẹ̀, wọn ò mọ nǹkan nípa ẹ̀, pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan-an ni àwọn ládàá bẹ̀. So ó tẹ̀ máa sọ ní Aláàjì.
Ẹ ṣé gan.
Wòlíì yẹn, ó tẹ́bálọ̀ gbogbo prophecy rẹ̀ tó sọ nípa kí á tó dìbò, ká tó dìbò Tinubu, kò sí ètò wà kúrẹ́ tí gbogbo ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, Aláàjì.
Ẹ ṣeun.
Ó sọ̀rọ̀ ní kó bá máa kó òun lórí nǹkan sọ ni. Nítorí èmi wò, mo sì wo àwọn tó dá lóhùn lórí àwọn ọ̀rọ̀ Naomi àti kọ́dọ̀ Oríyọmí Hamzat, mo wò ó, mo gbọ́. Àní pé ẹ pé Àṣàbẹ́, ó máa fún ní a week to this program tó ṣe níbàdàn yìí, ó lóun mọ omi tó ti fẹ́ pé bẹ̀tù wàhálà kan fẹ́ nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
Ok, ẹ ṣé gan ni, ambassador.
Bó ti jẹ́ ní Aláàjì sẹ́yìn, gbogbo tí bẹ̀tẹ̀ ń sọ àtàwọn tó kù yẹ gidi sí orílẹ̀ gidi sí Nàìjíríà yìí, wọ́n rọ̀ gidi sí Nàìjíríà yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ó dàgbà, Aláàjì.
Ẹ ṣé gan ni, ambassador, ẹ ṣeun sir.
Dèdè lórí òwe rédíò. Àwọn ètò ọlọ́kan ìjọ̀kan, ìròyìn tó kojú owó kápòlò.
Hello sir.
Hello, Alhaji.
Ẹ màmá, káàbọ̀ sórí ètò sá o, Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn, ẹ kú ètò, ẹ kú gbìyànjú.
Àwa nìyẹn sir.
Ẹ kú kó ba lè dá.
Yes sir.
Ibo lẹ kó gbogbo àwọn ọmọ yín sí?
Àárọ̀ wọn ṣẹ́ ni.
Ok, alihamdulilayi, wọ́n á dé láyọ̀.
Àmín, àmín.
Mo kí everybody o, mo kí gbogbo lé o. Happy happy new week to the entire QH family. Ilé aláyọ̀. I've been wanting to welcome Lolly Mama all this while, but ó máa ń skip mind mi. Ẹ káàbọ̀ sórí ètò wa o. And I equally want to ẹ ṣe one of us, wọ́n náwó sí gbogbo wa náà nìyẹn. So ẹ ṣe gan, àmọ́ lóore o, Olúwa á bá wa dá padà fún yín ní ìlọ́pọ̀lọpọ̀.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá bàbá àti gbogbo àwọn màmá màmá. Ah, mo kí gbogbo àwọn tó ń ṣe birthday tí mi ò ráyè kí náà ní time tí àwọn tó ń ṣe birthday last week tí mi ò ráyè kí wọn. And grandma, tẹ bá ń gbọ́ mi, ẹ mọ̀ pé à ń ṣe rival mọ́ àti di pàdí. Jẹ́jẹ́ jẹ́jẹ́ la rọra wà, jẹ́jẹ́ jẹ́jẹ́ o, Aláàjì. Tí grandma ṣe lọ́ ń béèrè lọ́wọ́ yín nìyẹn o ní last week. Mo gbọ́ program wọ́n ṣe lọ́ ń béèrè lọ́wọ́ yín nìyẹn pé kẹ́yìn lọ́ọ́ máa check scores yìí o.
Àbí o.
Ẹ o, àwọn lọ ń béèrè lọ́wọ́ yín pé kẹ́yìn lọ́ọ́ máa check scores ọ̀hún ká kí ló ń pè mí báyìí.
Bá a tó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Amẹ́ríkà sì wà lókè téńté, ọ̀nà sì ń gbọ́ wa jù lọ́wọ́lọ́wọ́. Amẹ́ríkà náà ti ń gbọ́ wa jù báyìí báyìí.
Ok, a ṣe ń ṣe kíní ẹ̀ fún ọ lọ́wọ́. So ẹ mọ̀ pé a kò máa ń fún àwa ṣe mọ̀ pé àgbàlagbà tó dání wá, a kò máa ń fún Great Britain, a máa ń fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ mọ̀, a máa ń fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn máa rò pé àwọn ni bọ̀tà wa ni. So lábẹ́ bẹ́ẹ̀, mo kí gbogbo lé. So Aláàjì, lórí nǹkan tẹ́ gbé wá, àdúgbò tá a bára wa ni, àdúgbò tá a bára wa ni, a lè ṣe èèyàn ò lè fẹ́ rú ẹ̀kú, èèyàn ò lè fẹ́ rú ẹ̀kú. Àwọn ṣe question Issue yẹn wá go back to nǹkan tẹ bèrè lọ́wọ́ ambassador nísìnyí wípé àwọn èèyàn tó bá ń gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ ń tẹ̀lé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kí la fẹ́ sọ fún irú wọn? I can equally help you to answer that question. Kò sí nǹkan tẹ fẹ́ sọ fún wọn. Ní in Islam, ó ní nǹkan tó ń pè ní dọ́ọ̀lù mùdílù. Ṣẹ́rí dọ́ọ̀lù mùdílù, ó tún jọ nǹkan tó lóyìnbó ń pè ní dumb. Astagfirullah, mi ò dẹ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́ o, but ṣẹ́rí ẹlòmíì tó bá ti gbé ọpọlọ ẹ̀ síbì kan, ṣẹ́rí èmi tí mo ṣe wà yìí, tí mo bá ń tẹ̀lé èèyàn kan, mò ń tẹ̀lé èèyàn yẹn, màá tún máa, kò ń ṣe pé mò ń check ẹ̀ o, màá gbà fún un bọ̀, kò ń ṣe pé màá wá rò wípé ẹni yẹn ti perfect. Ṣẹ́rí ọ̀dọ̀ perfection, Allah ọba tó dá wa nìkan ló perfect. Perfection, a lot of people ti wá ṣe mistake. Ọmọ àmà ẹlòmíì tó yẹ jẹ́ Muslim, ó máa gbé perfection sọ́dọ̀ àfa ẹ̀, á ti believe pé àfọ̀ òun perfect. Àfẹ́ ò perfect, àfẹ́ ẹ̀ good, àfẹ́ ẹ̀ náà lè ṣe mistake. Christian mi á lọ gbé perfection sọ́dọ̀ pastor. No, kò sí anybody tó perfect, anybody ló lè ṣe mistake at any point. Ẹ máa wo ọ̀rọ̀ yìí náà báyìí sìn, àwọn ohun ta ni eléyìí sọ pé wọ́n ṣẹ́mọ̀ ọ̀rọ̀ yẹn kò ní làákàyè, kò ní wúlò, kò ní, there is no authenticity to it. It is not something you can prove. You get what I'm saying? But again, people deal with information with their knowledge capacity. Èèyàn ò lè ṣe kọjá ọpọlọ ẹ̀. Àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé wọ́n máa sọ fẹ́ lòmíì, ó máa máa dà á láàmú. The same ọ̀rọ̀ tó bá sọ fẹ́ lòmíì, kò tiẹ̀ ní move a bit because ọpọlọ ju ọpọlọ lọ. Equally, somebody, èèyàn kan náà ló sọ wípé ṣe version oríṣiríṣi ìlú yẹn dẹ̀kẹ̀rẹ́ yìí, ìlú yẹn ló fààyè gba gbogbo àwọn nonsense yìí. Ká níbi táwọn èèyàn wà busy tó ní kálukú kò wulẹ̀ síṣẹ́ táwọn èèyàn máa ṣe, there is no, kò síṣẹ́ gidi. Ká ní iṣẹ́ wà táwọn èèyàn máa ṣe, everybody ń lọ síbi iṣẹ́. Nàìjíríà wà lára ṣáàdúrà àwọn àdúrà àwọn ò ṣe máa help wọn. Ká ní iṣẹ́ wà bountiful ní ládùúgbò, everybody ní wọ́n á rí i pé gbogbo àwọn nonsense yẹn ò make sense. Equally said, Alhaji Oríyọmí o àti Queen Naomi o, aláàbọ̀mọ̀ gbé wọn lọ sínú ọgbà ẹ̀wọ̀n yẹn ni ó fẹ́ jẹ́ kí wọ́n rí báyẹ̀ àwọn èèyàn ṣe ń jẹ̀yà nínú ọgbà ẹ̀wọ̀n. Kinní kan ìdí yẹn làláàfin. That's another stupid talk. Àwọn ọ̀rọ̀ tí ò ní làákàyè nínú. Aláàpá alá nítorí aláàfẹ́ jẹ́ káwọn people yẹn kọ́ rí ìyà tó ń jẹ àwọn èèyàn nínú ọgbà ẹ̀wọ̀n. Allah wá waste 35 soul. Aláàfin yẹn kó àwọn èèyàn ẹ àwọn nǹkan kan míì tí ò tiẹ̀ make any sense. So to just wrap it up, àwọn ọ̀rọ̀ yẹn kò make sense. Wrapping it up again, I pray, I pray, I pray, I pray kí Allah wọlá ńlá ẹ̀, kó wọlá gbogbo agbára tó ní, kó wọlá pó kéré nínú nǹkan tó lè ṣe, with the way everybody are calling for these people, kálá tètè jẹ́ kí wọ́n tètè release àwọn people yẹn, kí nǹkan kan má ṣe wọ́n, kí wọ́n wà ní kó jáde ní ayọ̀ àtàlàáfíà, kí the lesson has been learnt. Gbogbo àwọn family tí wọ́n lose èèyàn, kálá bá wa rọ́ wọn lójú. Ìlú wa Nàìjíríà, kálá bá wa tún ṣe. Once again, mo kí gbogbo lé o. Alhaji, ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni, Ọ̀túnba.
Justice for Mohbad, justice for all of us. Thank you very much.
Ẹ ṣeun sir.
QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé.
A kí mọ́mì wa, grandma àfin, a kí pé káàbọ̀ sí orí ètò. Ẹ ṣeun gan ni mà, grandma àfin, káàbọ̀ sórí ètò mà láti Amẹ́ríkà. Tó ẹja tẹ̀ wájú. Hello.
Hello, Alhaji.
Yèyé ọ̀kín wa wọ́nà ló lé yèyé ọ̀kín.
Àwa nìyẹn, ṣàlàáfíà báyìí.
Adúpẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ̀yin nìkan lẹ́wà ni.
Ara àwọn ọmọ yín ṣe ni, ara àwọn ọmọ yín ṣe ni.
Ah, ok. Ó dàbẹ̀ lẹ́kọ̀ọ̀kan, ẹ ṣé gan. God bless you.
Yes, ma.
Mo dúpẹ́ o. Àdẹ̀kú àṣepọ̀ ọdún lẹ́ẹ̀kan sí o. Èyí tó ń bọ̀ níwájú yìí, àlàáfíà àti ìlera la máa fi wọ ọ lágbára Olúwa.
Àwa nìyẹn mà.
Mo kí gbogbo àwọn tó ti pè. Mo kí rival mi, mo ti gbàyàwó.
Mo ti snap ìyàwó mi back. Wọ́n láti sọ owó gidi fún mi kan torí àwọn ìgbà padà báyìí o. Ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ẹ Alhaji, èmi fẹ́ béèrè kankan lọ́wọ́ gbogbo ilé actually lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Mi ì mọ̀ bó ṣe máa rí, bí ìlú gangan ló ṣe máa rí. Bóyá tó bá kọjú sí ẹlòmíì, ó máa rí differently ni mo ṣe fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ṣé àwa kọ́ la máa ń sọ pé law ò ṣiṣẹ́ Nàìjíríà? Pé mẹ̀kúnnù ní law nìkan máa ń mú? Because ṣe rí pé ìgbà tí mo jókòó ní àárọ̀ yìí làwọn twins mi wá bá mi. Torí wọ́n máa ń gbọ́ bí mo ṣe máa ń dá sétò. Ṣé yẹ yín? Wọ́n wá béèrè question yẹn, wọ́n taari ẹ̀ sí mi. Wípé ṣé àwa kọ́ la máa ń sọ pé law kò ṣiṣẹ́ ní Nàìjíríà? Wípé so tí law bá wá ń ṣiṣẹ́ ń sìn, kí ló dé tá à ń pariwo? Mo wá sọ fún wọn, mo ní kì í ṣe pé bóyá a kàn ń pariwo lásán. Wípé but a ń láti pariwo so that wọ́n á lè mọ̀ yìí pé a sùn. So ibi tí wọ́n wá sọ, ibi tó ń táwọn dọ̀rọ̀ sí ni pé bó ṣe yẹ kó ṣe náà ṣe yẹn, bó ṣe yẹ kí ìjọba kò ṣe ìlú tó bá ń function, bó ṣe yẹ kí ìjọba ṣe náà ṣe yẹn. Wípé àwọn tí wọ́n tẹ̀pa yìí, ó ní wọn kì í ṣàgbàdo, bó ṣe sọ fún mi ni, ó ní adé kan, ṣé àgbàdo ni wọ́n tó máa tẹ ọmọ 35 pa? A dẹ̀ fẹ́ kí ìjọba kó ṣe nǹkan kan lórí ẹ̀. Wípé ṣe báwa là ń pariwo pé ìjọba ò dáa, ìjọba ò dáa. Èmi náà láti wá gbé jókòó, mo ní a mọ̀ pé ìjọba ò dáa, ìjọba ò dáa. Wípé but why tí ìjọba ṣe fi síbi kan? Ó ní but we should give that ìjọba chance to practice their law. Ṣé yẹ yín? Mo ní ó sọ fún mi, ọmọ tí mo àwọn twins mi ló sọ fún mi o. Ó ní it can be very painful. Ó ní tá a bá fẹ́ ká fọ ìlú mọ́, kí ìlú kó dáa, they have to start from somewhere. Èmi wá tún mọ, èmi náà wá tún da ọ̀rọ̀ sí ẹ mọ bí ìgbà tá a bá wà nínú conference room tá à ń sọ̀rọ̀ ni. Tọ́lá àwọn méjì against me. Ṣé yẹ yín? Àwọn méjì against me ni àwọn ọmọ yẹn kẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá sọ ẹyọ kan, ìkejì á ti gbé, it's like wọ́n ti lọ practice. Wọn ò dẹ̀ practice bó ṣe wá lọ́kàn wọn ní tí wọ́n máa ń gbọ́ mi tí n bá ń dá sétò. Ṣe understand, Alhaji?
Bẹ́ẹ̀ni.
So wọ́n ní sìn tí ìjọba bá múyàn wípé wọ́n try láti organize nǹkan tí ò wá wà successful, téèyàn kú lórí ẹ̀, wípé kí ni iṣẹ́ ìjọba? Mo ní yẹ iṣẹ́ ìjọba nìkan tó ń ṣe. Mo ní but èmi náà wá fẹ́ throw question sẹ́yìn méjì pé ìjọba yìí, tó bá jẹ́ pé àwọn èèyàn wọn, ọmọ wọn ló ṣerú nǹkan báyìí, wípé ṣé ìjọba máa ṣe the same thing? Ó ní wọ́n lè máa ṣe, ó ní but tó yẹ kó ṣe the same thing, ó bá jẹ́ ọmọ wọn. Wọ́n wá mú mi padà lọ sí nǹkan tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà nípa ti kí lorúkọ ẹ̀, president wọn, wípé ìgbà tó ń mú ọmọ ẹ̀, wọ́n bí léèrè wípé ọmọ ẹ̀ yìí, kí ni káwọn ṣe fún? Ó dẹ̀ sọ fún wọn wípé tó bá yẹ pé nǹkan tó ṣe ó dá mọ́ lórí, wípé kan fi dófin, kò kọjá òfin. Wọ́n láwọn dẹ̀ ti gbúgbú Nàìjíríà kí ní law tó máa ń gbé síwájú kí nìyẹn, wípé wọ́n kọ́ bá òun yẹn. Wọ́n bí mi dàbí pé mo wà ní courtroom o. Mo ní nǹkan tó mì ní pé wọ́n ṣe bù wọ́n lójú yẹn, wọ́n bù wọ́n lójú pé anybody so ever tó bá ṣẹ̀ kò kọjá òfin. Bí mo ṣe lè túmọ̀ ẹ̀ fún wọn nìyẹn. Wọ́n ní in that case, ká jẹ́ kí ìjọba ṣiṣẹ́ wọn, wípé tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ wọ́n wà innocent ẹ́, wípé wọ́n á gbé wọn lọ sí court, wọ́n á dẹ̀ fight ẹ̀, wọ́n á dẹ̀ win ẹ̀. Wípé bọ̀tá bá sọ wípé kó fi wọ́n lẹ̀, kó ń jẹ́ kó máa lọ pity wọn, wípé this is not pity party o, wípé they need to do what they have to do. Àwa là ń pariwo pé ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà, ìjọba tí wàá fẹ́ ṣiṣẹ́ wọ́n sùn àti wàá sunkún. Wọ́n ní we are not crying. Wọ́n ní but I heard you, grandma, I hear you, the way you were shouting, the way you are so upset. Wọ́n ní kí n calm down. Ìjọ tó rọ Ọlọ́run, tá a bá sọ pé ìlú wo ò dáa, tí àwọn èèyàn dẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, ẹjọ́ báwo ni ìjọba ṣe máa mú irú nǹkan báyẹn stop? Nǹkan tó máa fi mú stop ni pé kán gbé wọn lọ sí court, kán má tì wọ́n mọ́lé, kán gba béèlì wọn, kán dẹ̀ jẹ́ kán dà. Wọ́n ní ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dà.
Ìkà kan ló máa dáa.
Ṣé understand mi, Alhaji? So nǹkan tó trò sí mi nìyẹn. Ní nǹkan tẹ wá sọ, ṣe rí pé àwọn Pásítọ̀ ìlú wọn, pásítọ̀ lè mọ àwọn náà ba ìlú yẹn dé níbi tó ń wà yẹn. Pásítọ̀ èké wà tó dẹ̀ ń tẹ̀lé wọn, kò sí nǹkan tẹ̀lé sọ fún wọn tó aláàjì, wọ́n máa believe àwọn tó ń tẹ̀lé. Tí pásítọ̀ bá lè sọ fún pé kí àwọn ọmọ ọ̀jọ́ wọn kó máa lọ jẹ grass, kó dẹ̀ ń jẹ grass, kò sí nǹkan tẹ̀lé ṣe sí yẹn. So tí ọmọ ìjọba lòun ríran, wọ́n máa gbà á ni. Tí pásítọ̀ bá lè sọ fún pé kó mu bleach, tí gbogbo wọn dẹ̀ mu bleach, doctor dẹ̀ wà láàrin wọn, nọ́ọ̀sì wà láàrin wọn, tó mu bleach tó ń kú, tó wọn kọ́kọ́ fún family ẹ̀ mu, tó yẹ ká wà gọ́líbù, ẹ̀ ti mọ̀ yìí pé wọ́n máa gbọ́ràn sí pásítọ̀ wọn lẹ́nu fún question tẹ́ ẹ béèrè. So tí pásítọ̀ bá ríran wípé ẹ̀mẹ̀ wọ́n fi wọ́n ṣe oògùn owó ni, ẹ ní blame wọn. Gbà tó pásítọ̀ wọn náà ń rí orí èèyàn mọ́lẹ̀ nínú church, aláàjì. So they know, wọ́n mọ kákọ̀ sára wọn. Ìgbà tá a dẹ̀ mọ̀ wípé àwọn ìjọba wa náà, ẹ̀jẹ̀ náà fi ń wẹ̀, ẹ̀rẹ̀ ẹran èèyàn náà ń jẹ. So tó bá ní wọ́n fi wọ́n ṣòwò ni, a lè dispute ẹ̀. So yẹ yín, who are we to judge them? Bọ́n wọ́n wà ní gbogbo the same society, we don't know. Bóyá wọ́n wà nínú caucus kan náà, we don't know. Bóyá wọ́n pàdé ara wọn nínú meeting, we don't know. Èmi ò blame ẹnì kankan o. Èmi kàn ń sọ̀rọ̀ generally ń sí ni o, torí pé a ti gbàdúrà fún Queen, a dẹ̀ ti gbàdúrà fún Oríyọmí, a dẹ̀ ti gbàdúrà fún àwọn third party náà, wọ́n jọ organize kìíní yẹn. But to me, Alhaji, to me, níbi tí ọ̀rọ̀ dé yìí, to me, omi sọ tẹnu mi, opinion tèmi nìyẹn o.
Ok.
Tá a bá fẹ́ kí ìlú wa kó dáa, they need to start from somewhere. Tí wọ́n bá dẹ̀ wá start from them wọn, tí àwọn èèyàn wọn náà bá ṣe the same thing, they need to start from àwọn èèyàn wọn náà. Tá a bá ń sọ nípa tàbújá, tá à ń sọ nípa tilẹ̀ Yíbò, ṣe mọ̀ pé ó yàtọ̀ bá ṣe ilẹ̀ Yorùbá làwa ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wù wọ́n kọ́ ṣe sàríà wà nílẹ̀ Haúsá, tó pé tí nǹkan bá ṣẹlẹ̀, ṣèbí èèyàn náà sọ lóko pa ọmọ tó sọ pé ó sọ̀rọ̀ Muhammed bákan bákan, wọn ò sọ lóko pa ni tó tún dáná sun. So every state ló ní sàríà tiẹ̀. Tó bá yẹ pé wọ́n ṣe fẹ́ ṣe ní Ọ̀yọ́ State nìyẹn, ẹ jẹ́ kán ṣe bẹ́ẹ̀. Ká dẹ̀ máa fàdúrà ran olórí lọ́wọ́ àti àwọn tó kù pé kí Ọlọ́run kó yọ wọ́n nínú ẹ̀. Tó yẹ yín, tí wọ́n bá ti wá jáde, aláàjì, àwọn náà máa mọ̀ bó ṣe máa tún ẹrù wọn dì. Mo ti sọ so many times, a dẹ̀ ti sọ solution so many times, but ẹ jẹ́ ká fi ilẹ̀ báyìí, ká rest, ká dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Nǹkan táwọn twins mi throw sí mi nìyẹn o. Èmi náà wá throw sí àwọn aráalé nǹkan tó bá lè sọ nípa aláàjì, kó kálukú kó chip into it. If we want our country to be good, they need to start from somewhere, and they are doing their job. Let them do their job. Bó àfẹ́ kán tì wọ́n mọ́bẹ̀ yẹn, kán charge wọn sí court, kán yọ̀de, kán ká dẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn, ká dẹ̀ máa wò ó bọ̀, ká wo bó ṣe máa rí. I rest my case o, Alhaji.
Ẹ ṣe mọ, ẹ ṣe gan ni yèyé ọ̀kìn, ẹ ṣe yèyé ọ̀kìn wa. Tó mo lérò pé òun náà ni gbogbo wa ti ń rí bí a ṣe ń mú wálé kọ̀ọ̀kan, tó dẹ̀ jẹ́ pé oníkálukú náà ló ń mú àìdíà oríṣiríṣi wá. Hello ma.
Bẹ́ẹ̀ àbí ẹ káàsán dẹ̀ ni o.
Ambassadọ Májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dún QH Radio.
Àwa nìyẹn o, àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò màmọ́ mi, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ó jàre o, àwa nìyẹn o, àwa nìyẹn o. Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Yes ma.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Yes ma. Ẹ wo.
Ẹ kú gbogbo ìgbà bá ṣe ń gbè kan tí ò tí ì ṣe la tún rí kan tí ó tún
Látún gbé mi bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló máa ṣàánú wa nílùú wa. Kò dẹ́ ń ṣèlú wa nìkan, ó ń ṣẹlẹ̀ káàkiri ní gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan á rí báyìí, nǹkan kan á rí báyìí, nǹkan tó it's all over, but Ọlọ́run Elédùmarè tó dá ayé, tó dá ọ̀run, ló máa ṣàánú gbogbo àwa ọmọ Ádámọ̀ tó dá sí ilé ayé, kí gbogbo nǹkan rọrùn fún wa. Tó nígbà tó jẹ́ ayé náà ló kúkú ti èṣù sí, kí la máa ṣe? Kò sí nǹkan tá a lè ṣe sí. So ó ṣe rí bẹ́ẹ̀. So Alhaji, mú kan ní pé adẹ̀kú rọ àwọn ọmọ 35 children o.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo mọ́mì.
Ṣé 35 ló kú?
35 ni, 35 nìbàdàn.
Àwọn èmi ti bá àwọn UNICEF ṣiṣẹ́ dáadáa, a dẹ̀ mọ bí àwọn ọmọ ṣe important nílé ayé. Àmọ́ bó ṣe important dáadáa nílé ayé ní nǹkan tí Ọlọ́run dá. Ó ní ẹ jẹ́ kí àwọn ọmọdé wá sí ọ̀dọ̀ mi torí tiwọn ní ìjọba ọ̀run. Ìyẹn number one. Tí àwọn tó kù la ìmọ̀, àwọn tí nǹkan, àwọn tó fara pa ńkọ́ tí wọ́n tiẹ̀ kú?
Ah, ẹ ṣeun ìyá, ẹ ṣeun mà, ẹ ṣeun mà. Àwọn kan tún nìyẹn o, wọ́n láyẹn náà dẹ̀ tó pọ̀.
Tí wọ́n tiẹ̀ kú.
Wọ́n láwọn yẹn náà pọ̀.
Àwọn yẹn dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Òwò tó ní láti máa fún wọn lóògùn tó máa ṣé ìyá tí ò ní 5,000 tó lọ tò, tí ò rí 5,000 náà gbà, ló máa máa lọ sí hospital sí, ló máa máa ra oògùn, ló máa máa. Anyway, Mo sọ pé ilé ìjọba tàbí ilé hospital tó bá kó wọn lọ, á jẹ́ government hospital tó ní máa gbowó lọ́wọ́ wọn pé kán lọ rògùn, kán lọ ra abẹ́rẹ́, kán lọ ra tablet wá o, because àwọn yẹn náà máa pọ̀ bọ́ọ̀ tí ẹ̀kú bí nǹkan kan ò ṣe wọ́n, kán rọ́lé gbogbo àwọn ọmọ lórí gan-an, gbogbo ara ríro, gbogbo nǹkan nǹkan lóríṣiríṣi. Ọlọ́run ló máa ṣe o, Ọlọ́run ló máa. Mo kí gbogbo ilé, everybody látòkè délẹ̀, mo kí yín o. Now, nǹkan tí mo fẹ́ sọ, Aláàjì, ni wípé in any country of the world, àwọn ọmọ ló yẹ kán jẹ́ the first priority because they are very innocent and very helpless.
Yes ma. Yes ma.
Anything tó bá dẹ̀ àmú wọn báyìí, kò bá jẹ́ lọ́dọ̀ parent wọn o tàbí outside the parent wọn, àwọn government kọ́kọ́ gbọ́dọ̀ àti every individual gan gbọ́dọ̀ ṣe concern. Ayé ni àtijọ́ náà máa ń sọ pé tí iná bá jọ ẹni tó bá jọmọ ẹni, ká kọ́kọ́ yanjú tara wa. Ẹ tara yín wò lẹ̀ yanjú? Ẹ̀yin tẹ́ ti gbádùn, tẹ́ ti ṣègbà, it's true. Òfin yẹn, òwe yẹn, àmì mọ àṣìpọ̀ òwe ni mo júbà fáwọn àgbàlagbà tó ń pa nǹkan tó kàn ṣe ń sọ pé tí iná bá jẹ́ ẹni tó bá jára ẹni ká, torí tó bá ń ta ẹ́ lára, kò ní lè mọ̀ láti ṣọtọ̀ ọmọ wàá kọ́kọ́ ní kó túré pa ilé tó ń ta ẹ́ lára lè. If not, ọmọ gan-an ni focus, because ibi tí bàbá ti bá dé, ìyá bá ti bá dé, bàbá bá ti bá dé, ó ti jayé díẹ̀, but ọmọ tí ò ti jayé kankan tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nílé ayé innocently, tí nǹkan bá ṣe. Then àwọn tó ń pariwo àgbọ̀sẹ́yìn ti gbọ́ news nǹkan kan pé wọ́n ṣe fáwọn tó tí nǹkan ṣẹlẹ̀ sí i, àwọn parents wọn ṣe ti gbọ́ pé wọ́n lọ síbẹ̀?
Rárá, wọn àti ìgbọ́ péjọba Àti ìgbọ́ pé wọ́n ṣe kankan fún wọn.
Ṣe ti gbọ́ pé wọ́n kéde wọn? Tó bá jẹ́ America, oh, tó bá jẹ́ America ni, tó bá jẹ́ England ni, wọ́n sì máa sọ̀rọ̀ àwọn kìnìún, wọ́n máa repeat ẹ̀ ní every time náà máa repeat, every time náà máa repeat. Wọ́n á dẹ̀ máa sọ progress nǹkan tó ń ṣe pẹ̀lú wọn. A kàn ń pariwo, a sọ pé àwọn tó fẹ́ ṣe benevolence tó fẹ́ ṣe, a sọ pé kò dáa bọ́n ṣe fẹ́ ṣe benevolence, but planning wọn náà ńkọ́? Organisation wọn ńkọ́? Gbogbo yẹn ńkọ́? Kí náà ṣe báwo ló ṣe jẹ́? A blame a sọ ẹ, wọ́n sọ fún ẹ lọ sọ fún wọ́n sọ fún ọlọ́pàá nìkan fẹ́ ṣe nǹkan, àwọn ọlọ́pàá dẹ̀ láwọn gbọ́ àwọn àwa kán má bára wọn jà, kán dẹ̀ má ṣe wùrùwùrù. But nígbà tá a bá máa ordinary ìyàwó tá a máa ṣe tí ò sí any problem, tí tó jẹ́ àwọn few people ló máa wá, wọ́n máa ń pe event planners. Kí làwọn ìfẹ́ ìpè tá a bá máa ṣe ìyàwó báyìí, event planner báyìí, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tí wọ́n bá máa ṣe venue tá a ti máa ṣe ìyàwó yẹn, a máa lọ síbẹ̀, a máa ní eléyìí ló tún kù, ẹ kìíní nìkan ṣe wọn ò gbélé dáadáa báyìí náà ṣe gbé sí section ibì kan, àpótí kan náà gbé síbì kan, chair kan ló yẹ kó kúrò níbì kan, gbogbo yẹn náà máa ń ṣe. So èmi ò bá wọn wí, èmi ò blame wọn, but nǹkan tó wà ń bẹ̀ ni pé gọ́ọ̀mẹ̀ntì tó sọ pé wọ́n wà ń bẹ̀, ẹ̀ ambassador ti sọ̀rọ̀, torí tó bá fi wọ́n sílẹ̀ kan jáde, ó lè da nǹkan míì pẹ̀lú àwọn tí ara ń ta. Number one. Then number two, gọ́ọ̀mẹ̀ntì gbọ́ wọn kàn lè ní kọ́kọ́ dẹ̀ máa lọ sí everybody ń pariwo, kò sẹ́ni tí ò ta lára wọn ò dẹ̀ lè ní kọ́kọ́ máa wá. They have to be there, they have to give statement, they have to ask them how it happens, what happened and all those things. Kò ń ṣe pé kéèyàn kan fẹ́ wọ́n brush ẹ̀ kan máa lọ. Wọ́n ní so much láti ṣe. Àwọn ọmọ iná dẹ̀kẹ̀rẹ́ ẹ mọ bọ́ ṣe sin wọ́n, wọn mọ bọ́ ṣe sin wọ́n sí wọ́n ṣe, wọ́n sì kó wọn sí mọ́ṣúárì. Kò sẹ́ni tó gbọ́ nǹkan kan nípa wọn. Ìyá wọn, kò sẹ́ni tó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá wọn, àwọn yẹn, àwọn ọmọ, àwọn eléyìí gan, èpè tó ń ṣe fáwọn ìyá yẹn gan ti pọ̀ jù. Ẹ lówó, ẹ lọ gbọ́ ọmọ sí ibì kan, ẹ lẹ́fẹ̀ẹ́ gbóúnjẹ tíjọ́ tí ebi ò bá pààyàn ni, ṣé wọ́n máa lọ ni? Wọ́n déédéé lọ, wọ́n invite wọn ni. Àwọn tó dẹ̀ lọ, wọn mọ̀ bí wọ́n máa ṣe ń ṣe bẹ̀ kán tó lọ. Ẹ jẹ́ a má tanra wa. Ordinary pé wọ́n ní ká lọ kówó sí báǹkì lásán pé wọ́n fẹ́ pàrọ̀ owó, ẹ mọ báwọn èèyàn ṣe máa ṣe rọ̀gìrọ̀gì tán. So you can't blame them wípé bá kankan ẹ, you can't blame them for all that. Àwọn yẹn, concern wa should be lórí àwọn ọmọ yẹn. Kí náà ṣe fún wọn befitting burial àwọn náà fẹ́ ṣe fún wọn? Then kí ni provision tó fẹ́ ṣe fún ìyá wọn? Kí ni provision tó fẹ́ ṣe fún bàbá wọn? Ó lè yí kánú àwọn ọmọ yẹn, ó lè jẹ́ ìyẹn nìkan ní obìnrin yẹn bí, ó lè jẹ́ èèyàn nìkan ní bàbá ẹ̀ ní lọ́mọ. Kò sẹ́ni ń sọ̀rọ̀ nípa gbogbo yẹn. A kàn ń sọ̀rọ̀ pé kán dá àwọn tibí yẹn sílẹ̀. Àwọn yẹn wà ní safe place. Wọ́n in fact kán tiẹ̀ jókòó síbẹ̀, kán sì máa ronú náà, kán sì máa pèsè kínní, kán máa ṣe nǹkan tán lè ṣe lọ. Tí ẹ fi pé inú wọn Hamzat dùn ni ẹ Oríyọmí, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé inú ẹ̀ dùn káìpẹ́ wọ́n fi òun ọkùnrin yẹn sílẹ̀ ni, ó máa máa wá àwọn parents yẹn káàkiri nínà, ó máa máa wá àwọn kí ló máa máa béèrè pé kí la máa ṣe sí kíni kíní kan kíní kan ni. It's not gbogbo nǹkan tó ń dùn tí àwọn alájà kan ó là ń sọ pé ó ń dùn pé ẹ ó ti rù, ó ṣe gbá, kò rù, kò ṣe gbá nítorí tara tiẹ̀.
Nítorí nǹkan wo ló ń ṣẹlẹ̀ sáwọn ọmọ àwọn parents wọn? Kí ni plan tán ní fún wọn? Gbogbo nǹkan tó yẹ kó ṣe ló máa máa rò níbi tó wà yẹn, because he loves children too. He loves children too. Káwọn àwọn social media tó dẹ̀ ń blame àwọn obìnrin yìí, wọ́n ti kó wọn láyà jẹ, wọ́n jẹ́ kán jáde, wọ́n lè sọ̀rọ̀. Ọmọ wọn kú, wọn tún lè sọ̀rọ̀. Wọ́n ń bú wọn pólè ni wọ́n, wọ́n ń bú wọn pé alátọ̀júbọ̀ ni wọ́n, wọ́n ń bú wọn pé àtẹnujẹ ló bá wọn, wọ́n ń bú wọn pé kinní kan. Ẹni tí ò bá lówó lọ́wọ́ á tó bá ní kó wá gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn, á sáré tètè nà. Ẹ wọ́n náà kọ́ ọmọ 6 lọ, wọ́n náà kọ́ ọmọ 12 lọ, wọ́n náà ṣe gbà kátẹ̀ sí gbogbo yẹn lẹ̀nà, ká sì bá wọn kẹ́dùn nǹkan tó ṣẹlẹ̀. Ká bá wọn kẹ́dùn nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run, àwọn tó gbé wọn síbẹ̀, àwọn ọmọ nǹkan tó máa ṣe kọ́ dẹ̀ jẹ́ kí ìjọba take kọ̀ọ̀sẹ̀ kọ́ ṣe gbogbo bó ṣe yẹ kán ṣe legally àti bó ṣe yẹ kó rí pé kí ló ṣẹlẹ̀ nǹkan kan. Káyé sọ̀rọ̀ ẹ fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀ mọ́. Wọn lè dé wọn síbẹ̀ without kọ́ máa mọ̀, kọ́ máa ní reason tó fi ń dé wọn sílẹ̀ náà. Tó bá lọ́kọ̀, adájọ́ á sọ bó ṣe yẹ kó jẹ́. Àsọ pé àwọn náà tọ̀bẹ̀ sí wọn lọ́rùn kan pa wọn, àdẹ̀ ni wọ́n fún wọn ní right person jẹ́. Bọ̀tẹ́ jẹ́ ká concentrate lórí àwọn ọmọ náà. Alájẹ ẹ̀yin náà, ẹ jọ ẹ béèrè àwọn ọmọ mi ìmọ̀ fẹ́nu tẹ́ fẹ́ gbà, ẹ béèrè pé kí ló tẹ̀ ń ṣẹlẹ̀ sí àwọn parents, ṣé wọ́n ti ráwọn parents wọn, ṣé wọ́n ti ṣe àwọn yẹn máa tiẹ̀ sá ní, nítorí wọ́n ń bú wọn, wọ́n náà ń so ọmọ sókè, wọ́n náà ń sọ ọmọ gba orí géètì, wọ́n náà ń sọ ọmọ ṣe kinní kan. Káwọn náà ní condition kan má lówó lọ́wọ́, kọ́ wá náà fẹ́ fún wọn ló kọ́ dẹ̀ mọ̀ pé táwọn ò bá tètè rí gba, ẹlòmíì ló máa gbà mọ́ àwọn lọ́wọ́, táwọn náà bá ní struggle pé ẹgbẹ́ báwa náà ní tiwa ṣe bíbi tí bẹ̀rẹ̀ ti wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jọ, it is well o. Ọlọ́run á bá wa tún gbogbo ẹ̀ ṣe, Ọlọ́run á dẹ̀ dájọ́. Ẹ jẹ́ ká wò ó, wọ́n á dájọ́ bó ṣe yẹ, wọ́n á lọ court. Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ok.
Ẹ dẹ̀ bá wa wádìí kí ló ń ṣẹlẹ̀ sáwọn ìyá ọmọ àtàwọn pẹ́rẹ́ǹtì ọmọ, ibo náà lọ, ṣé gọ́ọ̀mẹ̀ntì ń reach out to èèyàn tún máa sá wá ní wọ́n máa ní tó wọ́n láwọn làwọn pa ọmọ, àwọn làwọn ń gbọ́mọ àwọn lọ, àwọn làwọn mọ, àwọn làwọn sọ ọmọ látòrí fẹ́ǹsì síbì kan. Àbà.
Ẹ ṣeun.
Jẹ́ ká kẹ́dùn wọn o. That is what I will say.
Ẹ ṣeun gan, ambassador wa, ambassador mọ́jì ò bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn.
Kò dẹ̀ ní bàjẹ́ Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run á dẹ̀ dáríjì wa o.
Àmín.
Ọlọ́run á dẹ̀ tún tú àwọn ìyá àti bàbá àwọn ọmọ yẹn àti gbogbo àwọn ẹbí wọn. Ọlọ́run á tù wọ́n nínú o.
Àmín.
Ọlọ́run á tù wọ́n nínú.
Àmín. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣeun o. Ẹ ṣeun.
Ah, tó Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, a kí n pé ẹ káàbọ̀ sórí ètò. Mọ̀mọ́ yányán, mọ̀mọ́ yányán, yèyé mòfin QH Radio yányán, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé tabarẹ̀ tó ní òdùn ọ̀rọ̀ àwọn wòlíì èké yẹn tiẹ̀ wá important láti mẹ́nu bà.
Hello sir.
Hello sir.
Ìtẹ̀síwájú aláàjì.
Ẹ màmá ká alẹ́ lọ́dọ̀ yín, mọ̀ pé alẹ́ tí máa fẹ́ lé lọ́dọ̀ tí yín bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, àti àlàáfíà yìí. In fact, Ambassador ti sọ̀rọ̀.
Àwa sì wà nírọ̀lẹ́.
Má jẹ́ kó bàjẹ́, wọ́n ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ dáadáa. Ìyá mi sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run. She has really spoken well.
Àmín. Àmín.
Àwọn ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. In fact, I feel her pain, as in mo feel nǹkan tó ń sọ yẹn. In fact, abiyamọ gidi ni màmá yẹn. Wọ́n ti sọ̀rọ̀ dáadáa. But gbogbo ẹ̀ náà, orí ìjọba la máa ti àwọn kinní yìí sí. Because if there is no hungry in the land, àwọn èèyàn ní máa jáde nípa wọ́n fẹ́ lọ gba ráìsì dìrékà bíi 5,000. Ṣé wọ́n orí ìjọba náà ni gbogbo kinní yìí ṣe máa padà sí.
Ló bá padà sí.
Èmi ò rọ́ wọn, yeah, mi ò rọ́ wọn Naomi, mi ò rí bá wí. Then Oríyọmí ó lóyún pé ìyàwó bá wà at least kóun fún ní àpọ́nlé, you understand? So ọ̀rọ̀ àwọn ọmọ yẹn nìyẹn. Agbára Ọlọ́run, àwọn òbí wọn, Ọlọ́run máa tù wọ́n nínú.
Àmín.
Wọn ní àní rí rẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Then mánu tẹ́ ń sọ tibẹ̀ tán àbí kínní alájẹ̀dẹ̀ ń take máa ń serious. Ọlọ́run dáríjì mi. Ẹ bá tíyàn bá ti rí ìránṣẹ́ Ọlọ́run, èèyàn máa dá ìránṣẹ́ Ọlọ́run mọ̀. Èèyàn tó ń predict Nigeria versus Cote d'Ivoire ní pé Nàìjíríà máa na Cote d'Ivoire final, tí Nàìjíríà lose. Ẹ wo yá ìpínlẹ̀ ó predict ó pẹ́ náà lẹ́yìn.
Ètò pa mí lẹ́rìn ni pé tíṣẹ́ bá káyàn lára, téèyàn bá jẹ́ wòlíì àbọ̀ bá jẹ́ àfà, kò yẹ kí bọ́ọ̀lù wà nínú nǹkan tí ọmọ predict.
Alájì a ní kó jáde. Ẹ mọ̀ pọ̀ àwọn tó máa ń wọlé, àwọn tó máa ń interview, àwọn tó yẹ pé oúnjẹ tó máa jẹ ló ń wá. Wọ́n kọ́ Nàìjíríà versus Cote d'Ivoire kí ló rí o?
Àbí ṣẹ́rí ajínrere bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ètò pa mí lẹ́rìn ni pé tíṣẹ́ bá ká wòlíì lára, kò ní jẹ́ pé bọ́ọ̀lù ni ọmọ predict.
Ó sọ pé òun ti rí pé ní sáà
Bẹ́ẹ̀ ni, òun náà ní kọ́pẹ́ mú pọ̀ yìí. Can you imagine a whole prophet, ẹ Nàìjíríà máa nà wọ́n 2-1, reverse tẹ̀lé wa lọ ṣẹlẹ̀ tọ́nà àná tọ́rọ̀ yẹn gba cup. That man kọ́ ló ń dárí jí mi o, he just say rubbish. Ẹ ìwùjọ kọ̀ máa bẹ́ẹ̀ ló ṣe máa quote Bible kan tí ó mọ̀ kíní kan kìnìún kíní kìnìún kan iná. Ẹ̀wọ̀ ọ̀rọ̀ máa yẹn gẹ́gẹ́ bí ambassador, ẹ̀ka gbé sẹ́gbẹ́ kan jàre, you understand? Máa yẹn, to me o, it's not relevant. How can a prophet come out if you want to predict something lórí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀? Ẹ sọ o, ẹ gbàdúrà, ẹ ṣe báyìí o, tó má bàa wá sí ìmúṣẹ o. Kò wá ṣe pé after tí nǹkan bá ṣẹlẹ̀, a kàn máa sọ rubbish, ẹ̀hàn kan fẹ́ fi hàn kan dájọ́. Gbogbo ìsọ yín fi hàn dájọ́ náà nìyẹn. Àwọn people yẹn, in fact, àwọn yẹn ló ń ba àwọn wòlíì jẹ́, àwọn wòlíì gidi, àwọn tó ń ba àwọn jẹ́ nìyẹn. Church, àwọn Cele gan tó jẹ́ Cele gan, wọn like talk less of àwọn people who just be, yeah, wọn like ẹ̀. Ṣé wọn àti máa yẹn ti jà, wọn àti máa ti ambassador sọ kí ló ń kọ̀ ọ̀bọ̀n yẹn náà, wọ́n ti jà náà.
Mr. Mr. Adébáyọ̀ àbí nǹkan.
Adébáyọ̀ yà, wọ́n ti jà náà. Kẹta wọ́n ti jà náà. So máa yẹn, talk to me, it's not relevant. Kọ́ ló ń dárí jì mí. Ó kàn máa jáde máa spin rubbish from his mouth. Bàbá àgbàlagbà. Mi tẹ̀ mọ́ nǹkan tó ọmọ ẹ̀kan wò concept.
Ah.
To me, he's a disgrace father to his children. I'm telling you, tó wáyé bàbá tèmi á ti tọ́ fún. Bàbá yẹn disgrace wa náà. A kàn jáde kàn máa sọ̀rọ̀ nǹkan tí ò ń ṣẹlẹ̀. Yeah, call a spade a spade. Ẹ wò, Aláàjì máa wà relevant. Ẹ kú ètò jàre, ẹ kúṣẹ́.
Ẹ ṣé gan ni, ajínrere wa, ẹ ṣeun.
Mo kí everybody o. Mo dẹ̀ kí àwọn gbogbo báàkù mi ní in absentia, mo kí wọn.
Ẹ ṣeun gan ni.
All right, sir, máa bètò lọ́gbà. Yes, sir.
Ẹ ṣeun sá. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tó ṣeun, torí tí àánú ẹ̀ ló títí láéláé. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé a ti jọ wà lórí ètò tá a dẹ̀ ti jọ ń bá bọ̀. Ọ̀rọ̀ rẹ̀ o nípa ọ̀rọ̀ ó ṣe àwọn wòlíì, ó ṣe àwọn wòlíì tó jẹ́ pé ìran oríṣiríṣi òun ni wọ́n máa ń rí. Pàápàá jùlọ ọ̀rọ̀ tí gbogbo èèyàn tiẹ̀ ń pay attention sí. Ẹ rí i pé ojú tí gbogbo wa fi ń wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Queen Naomi àti Oríyọmí yẹn ó yàtọ̀. Inú bá a ṣe ń sọ̀rọ̀ tí ó ń ká ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára, tí wọ́n dẹ̀ ń sọ wípé kán dàkú, kán fi wọ́n lẹ̀, kán wọlá wípé kò ń ṣe pé àwọn náà mọ̀ọ́mọ̀ pa ọmọ. Bẹ́ẹ̀ la tún rí àwọn ìyá wa míì tó jẹ́ pé ojú táwọn tó fi ń wo ọ̀rọ̀ yẹn ni pé ẹ má jẹ́ àgbàgbé àwọn tó bí ọmọ gangan tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí gan. Wọ́n ní ẹ má jẹ́ àgbàgbé tiwọn náà, pé bàbá ṣe rántí àwọn tí ó wà látìmọ́lé ìjọba, bẹ́ẹ̀ ni ká máa rántí àwọn tí pé ọmọ wọn kú gangan. Mọ́jọ́ bàjẹ́ àtàgbọ̀rọ̀ ọdún wọn lamẹ́ríkà, wọ́n tiẹ̀ tó wá rán wa létí kinní kan. Wọ́n ní ká tiẹ̀ mọ́ wàá gbàgbé pé àwọn tó kú 35 ni wọ́n. Àwọn tó wá tiẹ̀ wá farapa tí wọ́n wound, tí wọ́n ṣèṣe, àwọn yẹn ló wá pọ̀ rẹpẹtẹ. Mọ́jọ́ bàjẹ́ àtàgbọ̀rọ̀ tó rán wa létí pé ẹ mọ́jọ́ àgbàgbé pé àwọn kan bẹ tó jẹ́ pé àwọn tí wọ́n kú o, ṣùgbọ́n àbúrò ikú àwọn gangan náà fúnra wọn, àwọn gangan rí tó. Ẹ jáde lè ṣe Kibla Time kí ó tó di pé bóyá a máa tẹ̀síwájú. Ẹ já sáré dé iléeṣẹ́ Kibla Time ká mú polówó iléeṣẹ́ Kibla Time wá fún yín. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, ṣáà sọ fún yín pé ọdún ti parí already. Hajj 2025, ìbẹ̀rẹ̀ ọdún ló dẹ̀ bọ̀ sí inú oṣù kejìlá àwẹ̀. Lẹ́yìn àwẹ̀ làwọn èèyàn múra Mẹ́kà. Ẹ̀yin náà tètè pè wọ́n níléeṣẹ́ Kibla Time kẹ́bi wọ́n léèrè. Ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó yìí, màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn gangan. Mo sọ fún yín pé àwọn benefit kan wà fún gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n tètè pè wọ́n báyìí báyìí, tẹ́ ẹnìkan bá yín kọ orúkọ yín sílẹ̀ kó tó di pé máa bọ́ sí rushing. Ẹ̀yin tẹ́ bá tètè forúkọ lẹ̀ pẹ̀lú wọn, owó tẹ̀yin máa san, owó tí yín máa kéré ju ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa lọ. Ẹ jágbọ́ polówó wọn ká tẹ̀wájú láti bẹ̀rẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
9154637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí yóò ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn níléeṣẹ́ Kiblatain. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn.
Yes, àmú kí yín sà, àkó àlàjọ ọdún o.
Tó àwa nìyẹn o.
A bá wa láyọ̀ àtàlàáfíà sà.
Àmì mọ́mi, àmì mọ́.
Àwa tá a bẹ̀rẹ̀ láyọ̀, a parí ẹ̀ láyọ̀, àdẹ̀rí púpọ̀ ọdún àtàlàáfíà.
Àmì.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀, mo dẹ̀ kí gbogbo àwọn crew members wa o. Àgbóhùn wọn bọ̀ tí ibikíbi tán bá wà, Olúwa bá a dáàbò bò wọn, Olúwa wà pẹ̀lú wọn. Àmọ̀kan wà pẹ̀lú wa in spirit. Yes sir. So gbogbo àwọn tó ti sọ̀rọ̀, Aláàjì, wọn ti sọ̀rọ̀ dáadáa, àwọn màmá, àwọn bàbá. Pé bí ó ṣe hàn sí olúkálùkù, olúkálùkù ṣe fi gbé kalẹ̀. And ohun tẹ́mi fẹ́ sọ ni ní àkọ́kọ́ nípa nǹkan tẹ́ gbé wá ni pé, Aláàjì, ṣe rí gbogbo pé tí nǹkan bá ṣẹlẹ̀ tí ń porúkọ yẹn, ọ̀run ló mẹ́ni tó ń sìn wọn. Ṣọ́rọ̀ tí mò ń sọ yìí then tí ò bá jẹ́ wípé ibi à ń sìn, tá a bá lọ sí orí àwọn orílẹ̀-èdè míì, à á rí wípé wọ́n ń sìn mọ Ọlọ́run, wọ́n mọ Ọlọ́run, wọ́n tún fẹ́ẹ́ mọ̀ jù wá lọ bí wọ́n ṣe gbà á. But ọ̀nà tí olúkálùkù gbé ń gbà sin Ọlọ́run ẹ̀, olúkálùkù ló mọ̀. And tó bá rí àwa, especially African nations, tó jẹ́ pé ká tó sọ̀rọ̀ on the religious aspect láti máa gbé, láti máa gbà á, there is nothing wrong in that. But the fact is that gbogbo àwa tá a sọ wípé ká tó kún nǹkan tó ṣẹlẹ̀, àwọn tá a pè ní religious elders in our society, in our nation, ẹ lọ́kàn jẹ́ pé ẹ gbọ́ pé ẹ lọ wo economic development tán níbẹ̀, ẹ lọ wo social development tán níbẹ̀. Torí pé à ń sin Ọlọ́run àbí agbọ́ Ọlọ́run gbọ́, èyí ò mí pé ká deviate kúrò lórí ìlànà àti òfin. Ṣebí inú Bible àti inú Quran, òfin Ọlọ́run wà ńbẹ̀, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, tán kọ sílẹ̀. And ohun tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé, Alhaji ṣẹ́rí, a ti sọ ohun tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó gbàdúrà rú ẹ̀, àtọrọ rú ẹ̀ fún Queen Naomi àbí Alhaji Hamzat. Àwọn méjèèjì wọ́n try láti give back sí society ni, fún community. Then the other thing ni wípé ohun tí ó ṣẹlẹ̀ yìí, a gbúdọ̀ dí, a sọ pé ká dí ìjọba lọ́wọ́ láti ṣiṣẹ́ wọn. Tẹ bá rántí nígbà tá a sọ̀rọ̀ bóyá sometimes last week, tán ní yẹn pé ṣé Ọọ̀ni of Ifẹ̀ ń wo ẹ̀ Naomi ni. Ìgbà tí mo ṣàlàyé, mo ní ohun tá à ń sọ yìí, ní abẹ́ òfin, níbi tí ìlú bá gbé ti wà upright, ó máa dàbí pé ẹ̀yin interfere pẹ̀lú agbára òfin ni. Ìjọba ńlá ti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bíi pé wọ́n rí nǹkan tó mẹ́hẹ̀ lábẹ́ òfin tó dẹ̀ rò kó bóyá pé òfin gbà wí. But pé on the other side, pé socially, wípé bóyá torí pé a mọ̀ pé Queen Naomi ayaba ni, pé okay o, à ń bá plead. And I said it pé these are personal issue tó yàtọ̀ sí nǹkan tí à ń sọ. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Alhaji, nǹkan tó ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ gbé wá pé Àwọn kan ti fẹ́ máa sọ the fracas religiously tí ò dẹ̀ gbọdọ̀ rí bẹ́ẹ̀. Tẹ́ bá ṣàkíyèsí, gbogbo wa ni Ọlọ́run fún ní agbára, ló fún ní ẹ̀bùn láti rí, láti sọ. Àwa lá ń láti ṣàwárí ara wa pé òkè kíní ìyá Ọlọ́run fún mi. Àwọn kan lẹ́bùn àti gbàdúrà, àwọn kan lẹ́bùn.